Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá, let me carry you here. No freedom of speech mọ́ o. Ló ń gbọ́. Ẹ pé ta ló sọ fẹ́ pọ̀fẹ́ lóhùn? Kò sọ́fẹ́ lóhùn mọ́ o. Ah, tó bá ṣe lóhùn, o máa tẹ́wọ́ sí ni. You no get money, you go get problem. You still get money, you go get problem. Ah, ṣé òun wáyé ni mí ni? Ah, you no know people. Okay, now you get money, you no know people. Ah, ènìyàn lásán ènìyàn. After you get money, ọ̀tọ̀ ni you go also get money. After you come get money, you go know people. If you come know people wey no get money, you go try hustle the money, connect to people, the right people. Wey go carry you reach there, ọmọ ẹgbẹ́ ẹdẹ bẹ́ẹ̀ mi ní fẹsẹ̀ múlẹ̀. Fẹsẹ̀ múlẹ̀ àwa wà. Fẹsẹ̀ múlẹ̀ wà. Àjẹsẹ̀ àwa wà wà. I swear to God who made me, nobody can for me. Ẹ nà kọ́lọ́ má jẹ́ kí n ṣẹni tí ó ní dáríjì mi, God. Máyà kọ́ máa wo wa mi, wọ́n ló dá mi náà, you give me this grace. Don't let them dey disgrace me, God. This grace, make I dey use am dey collect money, collect motor, build house. Nǹkan ńláńlá ni mi ò fẹ́ wọ̀n lé ayé mi mọ́. Ogun ìdè bá mi jà. Ogun jàǹkáríwọ̀ bá mi jà lọ́nà, ó ti yẹ bẹ́ẹ̀. I swear to God who made you, ẹni tó bá ní ikú bá mi pàdánù, kó tó déwájú mi. Ẹni tó bá ní kí tèmi dá, Ọlọ́run bá ń ṣe tiẹ̀ náà dáadáa. Anybody wey talk say me my own better, make their own too better. I know no freedom of speech o, wá ṣe ibùkún máa gbé ẹ̀ ńlẹ̀ o. Ayé ìjọba máa kọ́ òyìnbó lórí ibùkún school tán lọ ní pé there is freedom of, no freedom of speech again, máa kọ́ fi school pa á fún ẹ o. Àwọn tó nínú ìwé tó kọ́ pé freedom of speech, àwọn náà lọ tún máa fi ìwé yẹn náà, wọ́n tún máa gbé jáde pé nínú lọ́ọ̀ wọ́n máa fi ẹran ọ̀ràn yẹn lẹ́wọ̀n. Ọlọ́run ìjà ogun ẹ̀wọ̀n ti ẹ̀ no freedom of speech again o. Ìyẹn nínú yàrá ẹ̀ o, nínú yàrá ẹ̀ ní freedom of speech. Ó bá ti no freedom of speech. To those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè láti ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, máa bá yín náwó ẹ̀. Ẹ ṣe gbọ́ ìkà lọ ṣe fún mi náà, máa ṣe fún anybody. Don't talk good about me now. Talk good about me. Say good about me. Portable Ọmọlálọ́mí, Badmus Abib Òkìkíọlá. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ gidi pa mi. If you talk bad about me, I swear to God who made me, my competition gba nd. Kò síbi tó bá wọ̀ ọ́ máa gbé ẹ. Ògo ni mí. I swear to God. Federal government liability, ọmọ ìjọba ni mí. I swear to God who made me. Mo gbé yín débẹ̀ ni. Àjà jẹ́jẹ́ àdègò jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ kó lọ o. Ìyá wèrè wà lẹ́kọ̀ọ́, bàbá wèrè wà lẹ́kọ̀ọ́. Ẹ ṣáà pé kò lọ́ ti wá gbé mi. I swear to God who made me. If you talk bad about me, kò sí dáríjì. Ẹ máa jẹ̀yà sẹ́yìn. Ẹ ṣáà ti bó ṣe ń lọ. Another day, another blessing. Another day, no more problem. Ẹ ṣáà mọ̀, nínú ogun lògo wà, wọ́n ní more problem, more money. Ó yá, àtúwá ṣèǹjì ẹ̀, another problem. Ó yá, God, solve my problem. Another day, another blessing. God, help me solve my problem. Call God, forget Adam and Eva. They dey fuck up. Call God first. Ọlọ́run bá ti dá ẹ lóhùn, call God. Wá to those people wey dey defamation me, dem borúkọ mi jẹ́ or you put bad comment on my page, ọgbẹ́ máa fọlọ́pàá gbé ẹ o. Wọ́n ti ṣe fún mi náà, èmi náà lè ṣe fún anybody o. Wọ́n ti ṣèkà fún mi o, so èmi náà lè láti ṣèkà fún anybody o. Ó kàn lọ sọ̀rọ̀ ń pa mi online àbí TikTok o, lórí Telegram o, Instagram o, you talk bad about me, wọ́n fẹ́ lọ já ẹni. I swear to God who made me, máa bá yín náwó ẹ̀. Ẹ èmi ò sì máa gbà fún ọ títí láéláé. Olúwa dá mi lóhùn, dá mi lóhùn o. Olúwa dá mi lóhùn, èmi yóò máa pè ọ́ o. Èmi lẹni tọ́lọ́hun ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún láé títí láéláé. Ẹ wo, àwa gangan lẹni tọ́lọ́hun ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Èmi àtàwọn friend mi, àtàwọn fans mi, àtàwọn family mi, àwa yóò sì máa gbà fún títí láéláé. Àwa lẹni tọ́lọ́hun ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Ó yá, ọmọ ìyá mi, ikú kọ́ ni solution ẹ̀, ìṣẹ̀dá ẹ̀ kó máa ṣọ́ ẹ̀. Ikú kọ́ ni solution mi, ìṣẹ̀dá mi kó máa ṣọ́ mi. Ọ̀tá pẹ̀lú ẹni mi lọ. Èmi ó máa pè ọ́, Olúwa dá mi lóhùn, tètè dá mi lóhùn. Ìṣẹ̀dá mi máa ṣọ́ mi, ikú kọ́ ni solution mi. Ọ̀tá pọ̀jù ẹni mi lọ. Mo máa pè ọ́ o, Olúwa máa dá mi lóhùn lọ.
Ọlọ́run máa dá mi lóhùn lọ, èmi ó máa pè ọ́ o. Ọlọ́run mi máa dá mi lóhùn lọ, ikú kọ́ ní solution mi. Èmi lẹni tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún títí láéláé. Ìràwọ̀ mi yóò máa tàn, èmi yóò máa pè ọ́ o. Olúwa ọba mi, Olúwa ọba o, èmi yóò máa pè ọ́ o. Èmi ò sì máa gbà fún ọ títí láéláé. Olúwa dá mi lóhùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.